Ọmọ Làbàkẹ́ Akéwì, ẹ bá wa kí oríkì Ìjẹ̀bú.
Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀. Ẹ̀yìn rílé kọ́mọ sí, káyìn má sìnkú ọmọ nígbẹ̀yìn o. Kẹ́yìn má sìnkú ọmọ tẹ́ gbójúlé. Gbogbo ọmọ Ìjẹ̀bú o, ẹ wá mọ̀ gborí kí àwọn bàbá ẹ̀yìn ọmọ ní sábàgì akéwì tí fohùn dídùn ń pèdè ara. Ó fẹ́ mọ̀ pé gbàgede lé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú alárẹ̀, ọmọ èrè níwà, ọmọ adúrú máa dé o. Adúrú máa dé, adúrú mọ́sù pẹ̀dí ìrẹ́jẹ. Bó bá wù Jẹ̀bú àwẹ̀ ni rẹ̀ ẹ́ wíníwíní. Bó bá wù Jẹ̀bú àwẹ̀ ni rẹ̀ ẹ́ wíníwíní. Bó bá wá wù Jẹ̀bú àfọdún ẹ̀ tó kù sọdún alágẹmọ ńlẹ́ ọmọ àbí ìdówì ni. Wọn ò mẹ́gùn wọgbó bàbá rí ibà ní mẹ́gùn wọgbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọ́ máa dìrẹ̀ bá lókun òfò lélẹ̀. Àròròkùn àròradìrẹ. Ọmọ owó ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀ mọ́ yìí tí ń ṣe ni olè èèpa ni nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ mo rẹ̀yẹ̀ ń oroko. Mo ní súnlé ń wo lọ́bẹ̀ nínú lédè bàbá tó bí yín lọ́mọ ni. Ebi Jẹ̀bú láti náwó dọ́là kóyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé o. Lówó ọ̀hún wà pọ̀ jaburata nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Nílé bàbá ẹ̀yin, ebi kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọmọdé Ìjẹ̀bú owó ni, itọ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, iṣó Ìjẹ̀bú owó ni. Àní tí Ìjẹ̀bú bá yàgbẹ́ lásán o, owó ní í ṣe nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú alárẹ̀, ọmọ èrè ní ìwà.
Òun náà lẹ ti rí yìí. Tí ẹ bá fẹ́ kí akéwì yìí ó gbégbá orókè, ẹ like, ẹ share, kẹ́ comment. Bí ẹ bá ṣe share ẹ̀ sí ló máa jẹ́ kí akéwì yìí kó gboríyìn.